Kí ló dé pé wo oníṣẹ́ mi ju kó máa bàyàn jẹ́ lọ? Ìwọ ló bà Táyé jẹ́, ló tún bà Kẹ́hìndé jẹ́. Ó dẹ̀ tún jókòó pẹ̀lú Kẹ́hìndé, ó ń sọ̀rọ̀ Táyé fún Kẹ́hìndé, ó ń sọ̀rọ̀ Kẹ́hìndé fún Táyé. Ọlọ́run máa àlákà ẹ̀, Ọlọ́run máa dájú ẹ o.
Mo kí ẹ̀yin ọmọ Nàìjíríà o. Ọ̀rọ̀ Sam Larry, Naira Marley, ọ̀nà làgbé wá síwájú mi.
With so much going on presently, a lot of people are furious, they are angry, and it seems this is not just going to be a physical battle, it is definitely going to be a spiritual one. As you're about to watch a video, and you'll be listening to a native doctor, a native priest, or whatever title you want to call him, a dibia, a marabu, a babalawo. He is casting spells on a man called Sam Larry. Sam Larry is fingered, pointed to be the one with numerous videos that have popped up on social media to be behind the pressure, or actually the one that took the life of this young dude, upcoming Nigerian singer, Mohbad. It is so sad. It is so sad. I mean, a lot of people are kind of beginning to see into what this young man was saying. Whilst he was alive, it seems a lot of people didn't bother about what he was saying. It appeared and looked like it's one of those things. These guys, these Yahoo boys, they drink, they abuse alcohol, they abuse the substance abuse and a lot of things. And with the kind of group, the kind of music they sing and all of that, people didn't really pay much attention. If a gospel singer, attention was not paid to her until she passed away. Not to talk of a secular music singer. Anyway, I want you to watch this video and hear the strong spell that is being casted on Sam Larry. And we will also be listening to Sam Larry speak about this recent mysterious RIP of Mohbad.
Kí ló dé pé wo oníṣẹ́ mi ju kó máa bàyàn jẹ́ lọ? Ìwọ ló bà Táyé jẹ́, ló tún bà Kẹ́hìndé jẹ́. Ó dẹ̀ tún jókòó pẹ̀lú Kẹ́hìndé, ó ń sọ̀rọ̀ Táyé fún Kẹ́hìndé, ó ń sọ̀rọ̀ Kẹ́hìndé fún Táyé. Ọlọ́run máa àlákà ẹ̀, Ọlọ́run máa dájú ẹ o.
Mo kí ẹ̀yin ọmọ Nàìjíríà o. Ọ̀rọ̀ Sam Larry, Naira Marley, ọ̀nà làgbé wá síwájú mi. Kò sí nǹkan tí ọ̀bọ yìí fi ṣe mí sínú lọ́lísì, kò sí nǹkan tó fi ṣe mí. Yẹ́rí ẹ̀rí fọ́tò yín, a máa bá ti yín jẹ́ kanlẹ̀ ni. Ọmọ tẹ́ pa yẹn, ìwọ lórí burúkú tó ṣe irùngbọ̀n bí irùngbọ̀n kété, ìwọ tó pera ẹ Sam Larry, tó yẹ pé alágbe ni ẹ, ṣe ló máa ń tọrọ jẹ, ayé ẹ ti bàjẹ́. Wo fọ́tò ẹ ní kó mọ̀ pé wọ́n ní dàda ò lè jà, ṣùgbọ́n ó léèyàn tó lè jà fún. Àti fọ́tò ẹ lè yẹn wà àti Naira Marley, àmọ́ bá ti yín jẹ́ àṣẹ. Wo bá mi fídíò gbogbo bíi ilé agbára ní a máa bá ti yín ti bàjẹ́. A máa make sure pé ẹ àwọn ọmọ Nàìjíríà nígbà nǹkan tẹ́ ké yẹn. A máa make sure tí bá ti gbé tí bẹ́ẹ̀ fọ́tò yìí báyìí, ọ̀la la máa àṣẹ ta fẹ́ ta yín, ọ̀la la máa ṣe. Kò sórí ìwọ Naira Marley, wàá tọrọ jẹ, wàá ṣe agbèrò ní Èkó lọkọ dé tèmi sílẹ̀ tó ti gbọ́. Ìwọ tó ẹnu ẹ dàbí ẹnu ọ̀bọ yìí, tójú ẹ dàbí ojú ìnàkí yìí, wàá tọrọ jẹ, ẹnu ẹ tó dàbí ẹnu ọ̀bọ ìwọ. RIP yín nìyẹn, ẹ̀yin méjèèjì, àmọ́ bá ti yín jẹ́. Èmi ti bẹ̀rẹ̀ fún ilé ní nǹkan tẹ́ ṣe yẹn láyé yín ẹ̀ ní kerú ẹ̀ mọ́. Nàìjíríà lèmi rí wípé tẹ̀yẹ̀ bá ti lówó ẹ̀ máa mọ fowó oppress èèyàn, ṣùgbọ́n ilé ìtẹ́ ṣe yìí o, ìwọ Naira Marley tó tójú bí ojú ọ̀bọ, orin tó ń kọ bí òun orin ìyá tó ń kọ, orin tó ń kọ kò ní mí nìrí. Àwọn tó ní ilé ayé wọn ti padà lẹ́yìn ẹ̀. Àwọn àgbàlagbà tó wà lẹ́yìn ẹ̀ tẹ́tẹ́ tán jẹ́ kó máa dún fún àwọn ìyá mi ọ̀pàkẹ́ àlàkẹ́, wọ́n ti padà lẹ́yìn ẹ̀. Àṣìṣe báyìí ló máa ń béwúrẹ́ tó fi ń bá ìyá ẹ̀sùn, àṣẹ ló ń bò nǹkan tó nǹkan fi ń bá ìyá ẹ̀sùn. Láti ní lọ báyìí, àṣìṣe lábẹ̀sí ní bá ẹ. Ẹ máa ṣàṣe, àṣẹ lábẹ̀sí ní bá ẹ. Tó bá ti lù ú, òní kò ní dún fún ẹ mọ́, òní rí bá ti ṣe, òní lọ́nà gbégbà ṣe ni wàá tọrọ jẹ, wàá tọrọ kú. Naira Marley, ìwọ Naira Marley, àwọn Sam Larry, ẹ lọ pa Mohbad. Ayé yín ò ní lóyún, ayé yín ò ní níyọ̀ lọ́lá ìṣúná lóògiri òkò onílé oríta atakété fẹ́ yín ẹlẹ́sìsì màdò. Wọ́n ní dìgbàdìgbà ẹgbọ́n tí yẹn fún mi, wọ́n ní dìgbàdìgbà báyìí la máa ń lùlù èṣù láti ní lọ. Èṣù mi ò, mo pè ọ́, èṣù ó ló gbè, mo pè ọ́ atakété fẹ́ yín. Ẹjọ́ Naira Marley àti Sam Larry ni mo wá fi sùn ẹ́ o. Wọ́n ní àṣìṣe báyìí ló máa ń bọ́jọ́ tọ́jọ́ fi ń yọ, àṣẹ ló máa ń bọ́ṣù tó fi ń ṣu ń yọ, àṣẹ báyìí ló máa ń bọ̀ òbúkọ tó máa ń kìyà ìmọ́lẹ̀ tó máa fi ń bá sùn.
Ẹ láti nílò àṣekó bẹ̀rẹ̀ sí ní bá wọn. Wọ́n ní rúdurùdu báyìí, rádaràdà báyìí la máa ń sọ̀rọ̀ èṣúrú. Ọ̀rọ̀ yìí ti dọ̀rọ̀ ìròsùn méjì lénìí o. Àyìn tẹ́nilé ayé tó bá ti lù kó mọ̀ dùn fún wọn mọ́. Ògo Sam Larry, ògo Naira Marley, kẹ́ lọ pa àyìn tẹ́nilé ayé o. Láti nílò kán kúkú òjijì. Wọ́n ṣe pọmọ lọ́mọ yẹn tó ṣe jẹ́ kógo ẹ wọlé, àwọn náà jẹ́ kógo wọn wọlé. Tó bá ti lù láàárọ̀, kó má ṣe dún fún wọn. Wọ́n lù lálẹ́, kó má ṣe dún fún wọn. Ẹ láti nílò ọ̀rọ̀ wọn báyìí kó bẹ̀ sí báyé nínú. Ẹ ò wọ́n ní báyìí dídí báyìí ní ìdínkù ní báyìí làdí ń dín. Wọ́n ní ìgbọ̀nkúgbọ̀n báyìí ní wèrè pé ń gbọ̀n. Wọ́n ní ọ̀rọ̀ tí ewúrẹ́ ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ ló máa ń kú dílé lórí. Naira Marley àti Sam Larry bẹ́ẹ̀ ṣe pa ìmọ́lẹ̀ Mohbad yẹn, láti nílò ìmọ́lẹ̀ òní ṣinú ayé yín.
Àṣẹ.
Ẹ bẹ̀rẹ̀ sí ń tọrọ jẹ.
Àṣẹ.
Ẹ máa tọrọ mu.
Àṣẹ.
Ẹ máa tọrọ ná.
Àṣẹ.
Ẹ máa tọrọ lò.
Àṣẹ.
Láàárín àwọn ẹgbẹ́ yín, ẹ ò ẹ máa tọrọ jẹ ni.
Àṣẹ.
Ẹ máa tọrọ jẹ ni.
Àṣẹ.
Ẹ tẹ́ bá mú mi, omi á pa yín lórí.
Àṣẹ.
Tẹ́ wẹ ọṣẹ, ọṣẹ àgbòdì lára yín.
Àṣẹ.
Gbogbo ẹ̀dákẹ́dá tó bá lò á tu yín lẹ̀, àfọmọ́ ẹ̀ di. Ọkùnrin látú yín lẹ̀ ní àfọmọ́ ẹ̀ di.
Àṣẹ.
Obìnrin látú yín lẹ̀ ní àfọmọ́ ẹ̀ di.
Àṣẹ.
Nítorí pé wọ́n ní ọjọ́ tó bá ti dáwọ́ egéle báyìí ní ṣoje. Wọ́n ní gbogbo ẹranko tó bá ti fẹnu sọ báyìí, wọ́n ní ẹranko báyìí ń kú sí. Wọ́n ní àbámọ́dá kì í dá tẹ̀kọ́ mà ṣẹ̀. Wọ́n ní tìṣẹ́ tiẹ̀ báyìí lẹ́yìn ṣẹṣẹ rẹ́. Láti ní lọ ẹ̀ taṣọ àgbàmọ́lẹ̀ ni. Ayé á bínú sí yín ni. Aṣọ kan báyìí ló máa ń wà lọ́rùn àparò tí làparò máa ń pákó, ẹ̀yìn máa pákó láyé yín ni. Èṣù láàlú ògiri òkò nílé oríta atakédéfẹ́ yín ẹlẹ́sìnsìn màdò. Wọ́n ní dìgbàdìgbà la máa ń lùlù èṣù. Òun ló lù fara lọ́jọ́ kìnnà tó ṣìṣe, òun ló lù fàjèrò tó ṣìṣe, òun ló wá lù fún Ọ̀ràngún ilé ìlà tó ṣìwàwù. Láti ní lọ kẹbẹ̀ sí ṣìwàwù lọ́dọ̀ ọmọdé, kẹ ṣìwàwù lọ́dọ̀ àgbàlagbà.
Àṣẹ.
Èṣù láàlú òkú bẹ̀ sí tì í ṣìṣe.
Àṣẹ.
Láti ní lọ ẹ ò ní ní fáǹsì mọ́ o.
Àṣẹ.
Tẹ́ bá ti ṣe báyìí, ọ̀rọ̀ yìí kó bẹ̀ sí báyé nínú o.
Àṣẹ.
Àwọn tó ní ilé ayé kan daṣọ ẹ̀tẹ́ bò yín, kan daṣọ ìyà bò yín.
Àṣẹ. Àṣẹ.
Tẹ́ bá ti jáde báyìí, kẹbẹ̀ sí kàgbákò.
Àṣẹ.
Kẹ mọ omi kómi gbòdì lára yín ni.
Àṣẹ.
Ọmọ yín kó kọ́mọ yín kó dọmọ lọ́mọ, kí ìyàwó yín dìyàwó nílàwó.
Ìṣẹ́. Ìṣẹ́.
Bó ṣe máa rí nìyẹn o.
Àṣẹ o. Àṣẹ wà. Àṣẹ.
Good morning, good afternoon, good evening. Gbogbo ibi tí a bá ti ń gbọ́ mi. Orúkọ mi ni Samson Fọlámi Balógun Elétù. Mo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Mohbad brother mi ni, mo like ẹ̀ gan. Gbogbo ìgbà tó wà ní Marlian Record gan, òun náà mọ̀ pé mo ní love fóun. Even ìyàwó ẹ̀, gbogbo anybody mọ̀ pé mo ní love fún Mohbad. Gbogbo ibi tí bá ń lọ, Kenya ní, Dubai ní, màá ní Mohbad jájọ lọ, màá sanwó fún Marlian Record, já ṣe show, kájọ ṣeré lọ, ṣe gbogbo ẹ̀. So tá bá ń jà bíi kakúkọ́, tá bá ń jà bíi kakúkọ́, èmi ò lè pa Mohbad. Mohbad, mo love ẹ̀ so much. Ọlọ́run dẹ̀ rí inú mi. Mo love, èmi ò lè pa Mohbad. Mi mọ̀ ń pa kọ́kọ́ pa ikú Mohbad. Fídíò tó ń lọ viral, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ tipẹ́, nǹkan tó ti ṣẹlẹ̀ ní last year tó yẹ pé kò ní ìsín ní Naija, ọ̀ ń gbé mọ́ àwọn fídíò tó ṣẹlẹ̀ tó wọn àti Zanta wà lórí rickshaw. Zanta ẹlẹ́rìí mi ni, ẹ pé Zanta kẹ́ bí tí bá fọwọ́ kan Mohbad. Fídíò club ẹ ọ̀tọ̀ ní ọ̀rẹ́ tá à ń bá sọ̀rọ̀. Tẹ́ bá wo fídíò yẹn, ẹ rí i pé àwọn bá sà ń bẹ. Fídíò kan wà táwọn bá sà ń bẹ Mohbad pé fílẹ̀ àwọn Sam Larry ti ń settle ọ̀rọ̀ yìí lọ́ọ̀kan, má dá sí i, kò sí tó kún ẹ Mohbad.
Welcome back. Welcome back. This is rugged. This is rugged. I mean, this is going to be rough. This is going to be rough. It is not a joke anymore. A lot of people are angry. Pastors, imams, Babalawo, everyone is angry. All of a sudden, people are kind of like now, what's going on? And it's so sad that it took the passing away, the RIP of this young man, for people to open their eyes, particularly those that are parents of young, upcoming artists, budding artists, even if it is in the movie industry. It's time to pay attention to certain cries, not crocodile tears, to certain screaming. I mean, in a clime, in a place where things work, where the rule of law, and a lot of things work, I think this young man would not have been buried so quickly, like they're in a rush. Even though it might be that he's a Muslim, I don't know. Maybe that is the reason why it was quickly put under the soil. I don't know. But who is going to begin to exhume and try, do all of that? Sam Larry, anyway, has been fingered. They said that he's going to answer to what he did. He's going to answer to what he did. As you can see, DMW, that is Davido's crew member or bouncer, is saying that this Sam Larry is going to answer to this Wickedness of his. And many other people are calling on Naira Marley too. They say Naira Marley is also part of this. They said that he knows about it and that he didn't say nothing, that he needs to be dealt with, he needs to be called out also. And I think that more will begin to come out slowly. But after some couple of months, and this story will kind of disappear. Something else will be spoken about. But we are going to give it some couple of months and watch to see if action will not be taken. I'm talking about the action aspect of it, not because we will not stop talking about it. No, we will not stop. We'll keep talking about it until something is done, because it might be you tomorrow. It's not necessarily, you know what I mean. It could be you. It could be anybody. So things needs to be done and needs to be done like seriously, like now, now, now. Yes, things needs to be done. Action needs to be taken on this matter. And no one is going to kind of keep quiet so much about this. A lot of people are going to act. And I think action is obviously what we are seeing. There are people who could take the spiritual route. They are trying to say something and do something to make it known to whoever out there that want to abuse this person, abuse the other person, or take advantage of this person, that it is not going to be business as usual. And the passing away of this young dude kind of caused a lot of pain to a lot of people. I mean, people who did not even know him, people who have not heard him sing, people who do not even understand what he does and all of that. Many of them are beginning to kind of connect to this young dude. But unfortunately, they are connecting to him after his passing away. And it's so sad. It's so sad. It's time for people to take steps towards listening to people when they speak. Like, okay, what's the problem? Maybe the appropriate authorities probably should have looked into this. But now, look at where we are. Look at where we are. We are talking about a young dude that is not coming back anymore. He's gone. He's gone. So whatever action anyone wants to do, I don't know. Whatever action anyone wants to take at this time, it is still not going to yield the result that we are hoping for. It's not going to yield that result per se. It's not going to bring back the life of that young guy. But then, it is going to, at least to some extent, correct some of the abnormalities that we have in this industry, music industry, where someone will say, I am the king, and I can do what I want to do anyhow I want because I've got some touts or some security officers on my payroll. What are your thoughts about this one? Like and share, subscribe to this channel. See you in the next update.